Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay
Friend, ó bẹ̀rẹ̀ sí ní máa bú gbogbo àwọn tó jẹ́ pé they are fighting for true justice. Ó bẹ̀rẹ̀ sí ní máa bú wọn lórí platform ẹ̀. Why tó ṣe ń bú wọn, tó ń block wọn? You shouldn't have blocked any of them now. Ó bá máa block wọn, ṣó ti gbọ́? I'm still coming for you. If you are here, I'm still coming for you. Ṣebí you block me, I will open another account and come for you. You will see me soon.
J
Ọgbọ́nláti, there is a guy tó wà ní comment section, Ismail Abiodun. Ẹ jẹ́ ẹ ní kó send request kẹ́ gbé wá sókè.
Yeah, kó send request. And
Kò ní lẹ́ǹṣì.
J Clock. J Clock. J Clock.
Yeah, Mr. Lati.
Yeah, káàsán.
Yeah, ẹ káàsán. Ṣètìrí, èmi kàn ní very brief contribution ní màdé jábọ́. Ọmọ ẹ̀ka jábọ́ nù ayé.
Ẹ ní jábọ́.
Ṣètìrí Lenchi is just doing gbogbo tó ń ṣe ẹ̀ka àdájẹ́ ló ń ṣe. And to my surprise, a lot of us, some of us, alábòsí ni wá. Ṣe yí mẹ́rin nísìn? Because for a lot of people have been on platform recently that could not you need to tell openly things you've said and things you've done. You need to apologize to people. And to now see people saying that they shouldn't be dragging where in Lenchi, that is Omolomo,
Network yín bad ń bẹ̀. Ẹ dúró sójú kan láti bá wa sọ̀rọ̀ kí network yẹn lè wà stable.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sà?
A ṣe ń gbọ́ yín padà ní. Ẹ dúró sójú kan ká lè gbọ́ yín.
Okay. So for him to have been to everywhere. Ṣé ti ń gbọ́ mi sí yàrá?
À ń gbọ́ yín.
Network wọn bá kọ́ drop, kọ́ send request padà.
Ẹ hold on, ẹ hold on.
Send request padà.
Ṣé ń sà? So okay, let me I'll drop.
Ẹ jẹ́ ẹ rí ẹ padà wọlé.
Let me.
Ismaila, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lókè, mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ já sáré dá ẹni.
Ẹ jọ̀ọ́, mo kàn sáré fẹ́ fi nǹkan kan kún kí n tó bọ́ sílẹ̀.
All right.
Now, ẹ jọ̀ọ́, nígbà tí àwọn woman kan sọ̀rọ̀ ní maybe day before yesterday, wọ́n sọ wípé nígbà tí wọ́n wá ṣe protest lamẹ́ríkà pọ̀, wọ́n sọ wípé ṣé wọn ò bá yé announce kínní yìí ni? Ṣé wọn ò sọ fáwọn èèyàn ni? Ọ̀wọ́n ó sì tó kù ńkọ́, igbá kan nǹkan kan ńkọ́? So it means pé bóyá ó ní mission tara ẹ̀ tó fi ń lọ kákàkiri, tí ò fi inform, tí ò darapọ̀ mẹ́yìn tó kù. So from that angle as well, we need to look into it. Kọ́kọ́lọ́ bá wa yọ ègún kúrò nínú àbí kí wọ́n ti ń pè ẹ jẹ́ àfura ṣó ti yé. And if you want to come for me, I'm ready. All right, thank you.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan. Ismaila.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá wa pè wọlé yẹn ló ti dé.
Ẹ̀hún náà ni mo sọ, Ismaila.
Yà, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kúrò lẹ́. Ẹ káalẹ́ everybody. Èmi ò wá bí ká jọ tó lọ náà kí anybody má interrupt me. Everybody kan gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Sẹ́rí, èmi àgbà tí mo ti wà láti from day one mo ti wà fún justice for Mohbad. Then ọ̀pọ̀lọpọ̀ wa ń bí, kò ń ṣe gbogbo wa náà la contribute bóyá owó or resources or whatever, but àwọn kan wà tó ń ṣe bẹ́ẹ̀, fine. Àwọn kan wà tó yẹ pé lẹ́yìn ká wá sí bí báyìí ká sọ̀rọ̀ náà ni, ká dẹ̀ give opinion tiwa. Lágbàdo tí mo ti wà ní justice, èmi ò ever drag any host rí, even though pé mo ní host tó yẹ pé mo ń observe wọn, mo dẹ̀ ń doubt pé bóyá they are not really fighting for this justice, but mi ní ever wá sí kí n sọ fẹ́ pé ẹ jẹ́ a drag ẹni, because ní opinion tèmi pé ẹni yìí, bí mo ṣe ń wò ó, bí mo sẹ́rí gbogbo àwọn host, mo lè ka ẹyin tí mo máa ń wá sí life yín ẹ̀ ju mẹ́rin lọ, tó yẹ pé mo máa host kan tó yẹ pé Ìbá kan lọ síbẹ̀, mo kàn lè lo 5 minutes kí n kàn kúrò bẹ̀, because nǹkan tó ń bẹ́ẹ̀ mi ṣe ń ro lọ́kàn mi pé no, mi ò fi bẹ́ẹ̀ really rí pé wọ́n ń jà fún justice. Ẹlòmíín ṣe fún owó, ẹlòmíín ṣe fún clout, ẹlòmíín ṣe fún everybody. Nǹkan tẹ́mi kan sọ ni wípé dragging each other or dragging people kò help any justice ní justice à ń jà fún yìí. I will continue saying it. Ìgbà tí wọ́n drag.
Ṣé mo túmọ̀ drag, sir?
Yá, ó yé mi sà, ó yé mi sà. Ẹ jẹ́ kí n land. Ìgbà tán drag Bosman, I was here tí mo wà against ẹ̀. Ìgbà tán drag Lady Harris, I was also here tí mo wà against ẹ̀. Now wọ́n drag Lenchi. Kábàárò mi mọ anybody rí, mi mọ Lenchi rí, mi mọ nobody, but Lenchi is a mistake.
Bọ̀dá Bíọ́dún.
Yeah.
Bọ̀dá Bíọ́dún.
Sir, yeah.
Wọ́n drag Westo, kí lẹ̀yin sọ?
Ìgbà tán drag Westo, I was against it also. I was against it. Ìgbà tán drag Westo.
But you are Bọ̀dá
Drag Westo, I was against it.
Ẹni sùúrù.
Yeah.
But you are saying now. Torí mo ti ń follow yín láti ìgbà tí ẹ ti wà ní ọ̀dọ̀ Lenchi. Then you are also saying now that Westo is not a saint.
Now who did he scam?
Yeah, Nobody, yes, nobody is a saint. Because ẹ mọ why mo sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ why mo sọ bẹ́ẹ̀.
Hold on, hold on, hold on.
Okay.
If you have said everybody is not a saint, it's better. If you have said Lenchi is not a saint, it's better. You just speak on Westo because I've been observing you and that Didi Duru, Abi Dudu Didi Didi Dadan.
Daddy York, Daddy York, he said, "Did he scam us?" That was what he said on the comment section.
Yeah, no, because somebody also asked me, why I said somebody also asked me that did the Westo scam me? I said no. That
Mr. Abiodun, he doesn't need to scam us, but concerning the nurse, he scammed us. He scammed us.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ní sùúrù, ẹ ní.
Ó ṣe bàtà bá scam wa pẹ̀lú ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó kọ́ ló wà lẹ́yìn. But ó scam wa and he's playing with our mental health.
But ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mr. Abiodun, ṣé ẹ mọ gbogbo comment tẹ́ ń comment lẹ́ẹ̀kan nígbà tí mo ń bá madam yẹn sọ̀rọ̀, tí mo sọ fún madam yẹn pé a máa drag lẹ́sìn pẹ̀lú gbogbo bí àwọn èèyàn ti ṣe ń sọ̀rọ̀ nípa yìí, pé lẹ́nu èèyàn sí mẹ́ta láti fìdí òtítọ́ múlẹ̀ báwọn èèyàn ti ń against lẹ́sìn kó ti ń pọ̀jù, pẹ́nu ti ń kun lẹ́sìn ó ti ń pọ̀jù. Ṣé ẹ mọ gbogbo comment tẹ́ ń comment nípa mi? Ṣé mo pé mo kàn mọ́ dápẹ́ mi ò
No.
Ẹ bá mi share lórí Facebook, ẹ bá mi share.
Ẹ̀yin ló rán wá síbí.
Ẹ̀yin bí ní pé ṣé lẹ́sìn scam mi? What question is that?
Ẹ yan one by one, ṣe one by one. Yẹmi store, ẹ fi ẹ ní sùúrù, ẹ yẹ ṣe one by one. Ó yá.
Gbogbo wa la ní
Ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ nípa
Gbogbo wa la ní wòtòwòtò, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa o.
Mr. Tunde, ẹ mute.
Ṣé Westo scam ẹ̀yin? I'm asking you, does Westo scam you?
Ṣé
Ẹ̀yin náà mute náà, ẹ̀dẹ̀ ní káwa náà mute, ẹ̀yin náà mute.
Ẹ̀yin tí comment ìjàkẹ́ tó gun òkè wá.
Èmi ò sí ní anti justice ní tèmi, èmi ò sí fún anybody. Kò sí ẹni, kò sí òsì tẹ́mi ò lè fún lépè tó bá sorí burúkú, ẹ òsì tó bá sorí burúkú, ẹ fún lépè ká dẹ̀ mú fún èmi ò ṣé ẹ ní sùúrù.
Ṣe ti gbọ́? Èyí kọ́ lè máa sọ bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ jẹ́ padà sẹ́nu yín.
Ta ló ń sọ̀rọ̀? Ṣé mi lẹ́ ń bá wí?
Ẹ̀yin ní tọ́ọ̀nù o, mọ àwọn ń fa ọ̀rọ̀ kẹ́ tó wọlé. Ẹ jẹ́ fi wọ́n lẹ̀ kán ń fa ọ̀rọ̀ kẹ́ tó wọlé. Ẹ̀yin lẹ̀.
You just came on board. Mute now, please.
Ah.
Please, I want to ask a question.
Okay, ẹ jẹ́ kí n Sorry, Lenchi According to Lenchi ni o, kò ṣe pé according to ìgbà tó wá sí Paparano Live, ó ní òun kọ́ ló ń lọ bẹ́ẹ̀.
Please, I want to ask a question. Ask, I've been meaning to ask.
Sakiki, kí ló ń wá lórí show mi, Sakiki?
Ẹ fi Sakiki lẹ̀, ẹ fi Sakiki lẹ̀, tẹ kó máa rìn káàkiri bí ọ̀rọ̀.
Ó náà lòún bèèyẹ 9 minutes tá à ń lọ sí kóòtù lẹ́yìn sọ pé òun kọ́ lòún bèèyẹ lẹ́sìn tó ń sọ̀rọ̀ mẹ́ta lẹ́nu.
Mr. Yemi, ẹ Mr. Yemi, ẹ jẹ́
Ẹ ní sùúrù náà, ẹ dẹ̀ ní sùúrù.
Yẹmi store, ní sùúrù náà. Ah.
Ẹ ní sùúrù náà, èwo ni
Mr. Yemi, ẹ ní sọ, ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó fẹ́ sọ.
Ẹ ní sùúrù, ẹ já gbọ́ náà.
Lẹ́yìn wà ń bẹ̀, ó wá sí Westo Live tó yẹ pé, àbí I mean Paparano Live tó lọ bí 3 hours. Ó ní òun kọ́ ló lọ bail, òun kọ́ ló lọ bail nurse. Ó lóun kàn send owó ni. Ó ní Westo lọ bail nurse. Kẹ́ máa gbọ́ o, ó sọ very clear.
Westo.
Ó ní
Ọlọ́wọ́ ẹ̀kẹ́ pa Westo.
Ẹ wọ, ẹ má sọ yẹn, mi gan wà ń bẹ̀. Odidi 3 hours, ó ń yí wa síbi, ó yí wa sọ́hùn ni. Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀. Ṣe ti gbọ́? Irọ́ ló pa.
Bọ́dá Láti, ẹ má bínú.
Wọ́n ló ń sọ bẹ̀ yẹn.
Yemi, let me now tell you guys the truth now. Brother that time, everybody on
3 hours, ó ń wíwó tó.
My panelists and my commenter, please, guys, listen to me.
Drag Lenchi ni mo ti gbọ́ wípé Lenchi ló lọ gba nọ́ọ̀sì sílẹ̀. Èèyàn kan ló sọ fún mi. Ẹni tó dẹ̀ sọ fún mi yìí kò lè mọ́kò because ẹni tó sọ fún ẹni náà, ó close mọ́ Lenchi.
Aisha.
If you are now telling us now wípé Lenchi kan ló lọ gba nọ́ọ̀sì sílẹ̀.
How are you?
Ṣé o mọ̀ pé Lẹ́ńṣì fẹ́ dé àárín wa Òun kúrẹ̀ kò ṣiṣẹ́ fún wa.
Ẹ má bínú.
Ó tún fẹ́ẹ́ dájà náà láàrin wa.
Big bold, ẹ ṣe lè mú proof yẹn jáde pé Lẹ́ńṣì ló gbà á? Èmi ò sọ pé mi ò mọ Lẹ́ńṣì rí o. Ṣé ẹ mú proof yẹn jáde? Proof ní nǹkan tẹ̀ sọ́ọ̀sì, ẹ mú jáde.
Ṣebí nǹkan ṣebí wọ́n sọ wọ́n ní lẹ́yìn believe. But
Ẹ ní sùúrù, báwo lẹ mọ ẹ fẹ́ gbọ́ wọn ní.
Ṣebí wọ́n tó wà láyé.
Ẹ ní sùúrù, Abíọ́dún, ẹ jẹ́ kẹ́ni sọ̀rọ̀. Ẹ ní sùúrù náà. Ẹ̀yin lẹ fẹ́ jẹ́ ó dìjà.
Ṣé ń gbọ́ mi o? Ṣé ń gbọ́ mi?
Ó yá.
Èmi ò bẹ́, èmi ò wá bá anybody jà o.
Ẹni sùúrù, ẹni
Just for Mohbad ni mo fẹ́.
Àní ẹ ní sùúrù. Ah, ẹ mute.
Okay.
Kó tó di wípé Lenchi.
Wọ́n náà ṣe kọ́mọ́kọ́mọ́.
Kó tó di pé wọ́n sọ̀rọ̀ pé Lenchi lọ gba nọ́ọ̀sì ni mo ti gbọ́ pé kó tó di pé bẹ̀rẹ̀ sí máa drag ẹ̀. But nígbà tí wọ́n sọ pé sọ o, nǹkan tí mo ṣe dákẹ́ nìyẹn. Nígbà tó wá di pé wọ́n drag Lenchi, if you, Mr. Biodun now, ẹ wá wá sórí platform yìí sìn, ẹ̀yin sọ fún ẹ̀sùn pé Lenchi kan ló gba nọ́ọ̀sì sílẹ̀, ta ni Lenchi kówó fún? Tí Lenchi bá mẹ́ńtó kówó fún, ó ṣàmọ̀ bàbá tó bá jẹ́ bàbá nọ́ọ̀sì náà ló kó fún, kọ́ lọ gbé bàbá nọ́ọ̀sì. Torí ẹ má bọ̀ wá sígbà ẹ bá fún wa ní false narrative. I don't like it. Playing with people mental health. What are you telling us? Eh? Kí lè sọ fún wa?
First narrative kan lè lé Lẹ́ǹtì ló sọ, ló fẹnu ara ẹ̀ sọ náà.
Lẹ́yìn tó béèrè lọ́wọ́ ẹ̀ pé
Ẹ dúró, ṣé ìwọ́n ti ẹ̀gbèjà Lẹ́ńṣì báyìí ni?
Ó ní àní ló san owó yẹn. Wọ́n pè àní, àní ní wípé òun ò sanwó kankan fún Westo. Àti ẹgbẹ́ kí Lẹ́ńṣì máa dapọ̀ lọ́wọ́.
Yemi store, ma calm down. Yemi store, calm down.
Èmi mo invite ẹni ẹ, hold on.
Ẹ jẹ́
Jẹ́ Lẹ́ńṣì tán lè drag ẹ̀. Máa drag ẹ̀ wọlé.
Ó yá, ó yá, hold on, mute. Ah, ẹ bẹ̀rẹ̀ nìyẹn.
Abiodun.
Dá.
Èmi ń sọ eléèfẹ́ yìí lé.
York Daddy ló fẹ́ mú sọ́wọ́, ẹ jẹ́ kí York Daddy mú sọ́wọ́.
Pé ìjọ kejì bí Lẹ́sì ṣe sọ pé Westo ló lọ gba bail Fèyí.
Nurse. Yeah.
Immediately mo kúrò ní live Lenchi, mo lọ pe Westo. Mo ní Westo, mo gbọ́ Lenchi sọ báyìí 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 báyìí. Westo ní orí ẹ̀ ò pé, ó ní òun kọ́ ló lọ gba nọ́ọ̀sì kalẹ̀. Ó ní the only time tóun rí nọ́ọ̀sì nígbà tóun lọ sí pàǹtí, tóun lọ wo Prime Boy. Ó lóun dẹ̀ rí Prime Boy, òun rí Spending, ó láti nurse. Ó ní that's the only thing tóun mọ̀. And the next day Westo came on his live and said that he never bailed the nurse. Now I put a question to you, sir, Mr. Biodun.
Okay.
Àbúrò yín wà ní police station, God forbid.
Yeah.
Èmi jẹ́ ọ̀rẹ́ yín, wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ bail ọmọ yẹn. Ẹ sọ fún mi wọ́n fẹ́ bail ọmọ yẹn, èmi wá send owó sí yín. Èmi wá sọ fún yín pé Latisneh ló bail ọmọ. Ṣó ọpọlọ wà ń bẹ̀?
Pé ẹ̀yin send owó sí èmi.
Mo send owó kẹ́ fi bail èèyàn.
lọ́dọ̀ àwọn Yeah.
Hello?
Kẹ́ fi bail èèyàn, ta ló wá bail ẹ̀yẹn? Jẹ́ kí n ṣe mi ni.
Ẹni tá send owó sí kó lọ bail èèyàn.
Wọ́n ń play game ni.
Oh God.
Ẹ̀rọ kó tó sọ ni pé
Don't twist this thing. Don't twist this thing.
No.
If your bail, hold on, hold on.
According to
If your bail is ₦5,000 and I send the money of the bail, that means I bailed
Jẹ́ kí York ló invite ṣáìsì York lẹ́nu. Àwọn yẹn ń play game ni.
torí ẹ̀
So if Lenchi has sent money to whether it's the nurse father or the whatever, that means Lenchi ló gba bail ẹ̀. Owó kọ́nà fi bail yàn ni.
Bẹ́ẹ̀ni, yeah, mi dispute wípé Okay.
Hold on, hold on, hold on.
Ó ti fẹ́ yanjú sí, ẹ̀yin ní kẹ́ ẹ ní sùúrù, a lè kúdúró sórí ọ̀rọ̀ yìí.
Ìgbà tó ń gba bail Prime Boy, àwọn èèyàn dáwó. Ìgbà tí Prime Boy jáde, Prime Boy wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó dáwó. The same thing tí Spending ṣe, because àwọn èèyàn ní kì í ṣe nìkan. But nǹkan tá a gbọ́ ni pé ẹ̀gbọ́n yín Lenchi, òun ló gba, òun ló sanwó.
Ẹ̀gbọ́n mi kọ́ o, mi mọ́ rí o, ẹ má sọ pé ẹ̀gbọ́n mi, mi mọ́ rí.
Okay. Lenchi ló gba, ló sanwó bail tán fi bail nurse.
Yeah.
That means indirectly Lenchi nurse.
Westo.
So why are you saying?
Ṣé o lè sọ̀rọ̀?
Why you now saying that?
Ẹ hold on, hold on, hold on. Young Westo ti wà lórí fóònù pẹ̀lú mi.
Ẹ̀hẹ́, ó yá.
Westo.
Yes, sir.
Abiodun, please mute.
Ó yá, Young Daddy máa béèrè question. Ẹ bá ń béèrè question lọ́wọ́ Westo bó ṣe wà yìí. Ẹ má bínú. Ojú òní tí ẹ bó ṣe pè mí padà jẹ́ kọ́kọ́ dúpẹ́. Ọlọ́run á pọ́n ilé, Ọlọ́run á pọ́n ilé pé ó ṣe pè mí gẹ́bà sí mi. Mo really appreciate it.
Yes, sir.
Ọ̀rọ̀ kan ló tún fẹ́ ta bá ẹ níbí báyìí ni mo ṣe pè ẹ́ nípa ọ̀rọ̀ nurse.
Okay, sir.
Nípa ọ̀rọ̀ nurse. So mi ò dẹ̀ fẹ́ kí wọ́n tún yí ọ̀rọ̀ lé ẹ lórí. Wọ́n ti ń yí ẹ lórí, wọ́n ń yí lé ẹ lórí báyìí báyìí. Wọ́n ní wọ́n ló tún lọ gba nọ́ọ̀sì sílẹ̀. How is that true?
Okay. Bọ́dà Láti, ẹ má entertain àwọn all these useless talk. I don't know what to call it. All these shenanigans, all these figurations and so on. Ẹ má entertain it. Reason ni wípé it will be so stupid of me that I've been on top of this justice saga since about 7 months ago or thereabout. Kí n wá ní such an approach, kí n wá keep it for what? Ṣé jọ, ṣé nǹkan tó ń pè ní justice tí mò ń ṣe, ṣé mò ń ṣe for secrecy ni? Why will I go to bail the nurse? Who sponsor me to bail the nurse? What is my own with the nurse that I will not come out to say? Ṣé nurse jẹ́ family àbí girlfriend? Then secondly, during the time of Prime Boy, mo dúró tán now. Àti positive jabs àti negative jabs, I stood my ground and I stand. During the time of spending, mo dúró tán now. Àtàwọn tó ń drag mi lọ́tún lọ́sì àti tó correct àti tí kò correct, I stood my ground. Then what is it about the nurse that I will now say I don't understand? I think the person that is hammering that let them ask Westo for the picture of the nurse. Please, can you go to cell and take your phone inside? Is it possible for you to go and position the nurse and snap the nurse? Can you even do that? Are they crazy in the station that they will now allow you to go on with your camera and be recording their own, the people they put there? For what? Police did not send the nurse pictures out. How is that possible? If they need the picture of the nurse, what has the picture of the nurse got to do with what the legal team are doing with the nurse? As far as I'm concerned, I don't think the legal team has any problem with getting the nurse. All the things they need to get the nurse to come to court, they are already on it.
Westo, Westo,
Is it picture they need or information that will bring about bringing the nurse or taking the nurse to the station?
Young Daddy Mbẹ́wí. Young Daddy Mbẹ́wí.
Okay, mo wà pẹ̀lú yín. Mo wà pẹ̀lú yín.
Young Daddy Mbẹ́wí.
Westo, gbọ́ mi. Ó mọ̀ pé mo pè ẹ́, mo sọ fún ẹ pé wọ́n ní Lẹ́ǹṣì sọ pé wọ́n ló gba bail nurse. Bọ̀dá kan wà lórí platform yìí náà tó ń sọ̀rọ̀ nísìnyí. Nǹkan tó ń ṣe pè ẹ́ nìyẹn. Ó ní Lẹ́ǹṣì sọ wípé àwọn ní Westo ló gba bail nurse. Má ní à mo ní bọ̀ Lẹ́ǹṣì ló kówó lẹ̀, báwo ni, how come tí Westo fi lọ gba bail? Pé bẹ́ẹ̀ ni tó bá kówó lẹ̀ ló bail nurse. So the reason tí wọ́n ṣe pè ẹ́ nìyẹn pé okay o, come and clarify ṣé ìwọ ló bail ẹ o.
Ṣé kí n respond sí yẹn?
Ó yá, respond.
Fẹ́ bí ẹ nìyẹn.
Ó fẹ́ respond. Ó yá.
Ṣé kí n respond?
Ó yá, ó yá.
All right. Let me just say that as far as I'm concerned, I don't know anything about the nurse bail.
God bless you.
Tó gba nurse.
I said it.
From what has been going around, Lẹ́ńṣìn fúnra ẹ̀ ló sọ wípé òun lòún gba nurse. Lẹ́ńṣìn fúnra rẹ̀ ló sọ pé some of us want to leave the nurse behind. Lẹ́ńṣìn fúnra rẹ̀ ló sọ pé we are biased that we have gone for Prime Boy's bail and Spending bail, but nobody is actually looking at the direction of the nurse. And the same Lenshin has said and thanked a lot of people that he has bailed the nurse. He thanked everybody that the nurse is fine. And he said a lot of things in that regard. So Lenshin should provide the nurse, not Westo. Because Lenshin bailed the nurse. Lenshin and the nurse father are in talking terms. They've been talking. Lenshin as the family of the nurse are close. So it is Lenshi, not Westo. As a matter of fact, I don't know anything. I don't have interest until now that I'm hearing my name.
And this name I'm hearing.
Mo ní mo ṣì wà lórí platform Westo níjẹta tí mò ń béèrè lọ́wọ́ Westo wípé what happened to the nurse? Ó ní the same question tóun náà fẹ́ bí èmi náà léèrè nìyẹn. Why tí Westo.
That is the same question I'm asking. Lenshin bailed the nurse.
Ẹ má dárúkọ Westo sínú ọ̀rọ̀ nọ́ọ̀sì rárá rárá, ẹ má tiẹ̀ jẹ́ máa gbọ́ rárá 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 ipe Westo ló lọ gba nurse. Ẹ mú kò tí a fi bẹ̀rẹ̀, ẹ má yẹ ká fi parí ẹ̀.
Ẹ ṣeun, brọ́lá àtijọ́ rẹ. Ṣé rí gbogbo kinní tá à ń fà yìí?
Ẹ jẹ́ kí Westo ṣetán, mò ń bọ̀, ẹ jẹ́ kí Westo ṣetán.
Kí Westo máa lọ.
Ẹ Westo máa lọ tiẹ̀, mo wà lẹ́yìn ẹ̀, máa lọ.
No, mi tí lè lọ, bàdá láti mi tí fẹ́ lọ. Mo fẹ́ sọ kankan.
Okay, all right.
Ẹ jẹ́ ẹni kan gbọ́ mi, ẹ jọ̀ọ́.
Ẹ jọ, ó yẹ one house, Westo fẹ́ sọ̀rọ̀, yẹmi store, ẹ jọ.
Mi tí fẹ́ lọ.
Ẹ jẹ́ kó clarify orúkọ ẹ, ẹ jẹ́ kó ṣàlàyé nǹkan tó mọ̀ nípa ẹ̀, kó dẹ̀ clarify orúkọ ẹ̀. Ó yá,
No. Nǹkan tí mo fẹ́ sọ rèé, so far so good. I want to talk to everyone, comment section people, fan followers of Latisnel and all the justice seekers around the world. Tó bá dé gbá Olúgbọ́n, àbí ńgbà tó dé gbá Olúgbọ́n, wọn ló fi mú mi, ó dé bá Rẹ̀sà, wọn ló fi jẹrẹsì ni o. Ó ti dé bá Latisnel, ẹ jẹ́ kí Latisnel ó provide information nọ́ọ̀sì tó nóun ná 20 million lé lórí.
Lẹ́ńchì.
You cannot.
Lẹ́ńchì.
Yes.
Kì í ṣe láti snẹ́, kì í ṣe lẹ́ńṣì.
Oh sorry, ó ti dé bá Lẹ́ńṣì. Ẹ jẹ́ kí Lẹ́ńṣì provide the nurse tó lọ bail. Èmi o, as Westo, anything Prime Boy, you can ask me, I will say what I know. Anything Spending, you can ask me, I will say what I know. But as far as nurse is concerned, I don't have any information. The highest information I have is that I visited Panti to check all of them and I saw her. I greeted her, she greeted me. It was Prime Boy that introduced her to me to say, "Ah, Westo, nurse leleyi," mo dẹ̀ kí, ó dẹ̀ kí mi. And I was able to ask this question and she responded. Part of the question she answered, I like the response she gave me, I have used it for show on my program. Mo bá nurse sọ̀rọ̀ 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 báyìí. And I stopped since then. I did not even follow up. I later got to know that she has attitude. She was not talking to a lot of people, which is why even me, I don't want to pass my boundary. I avoided her. Her bail condition, I didn't know. How she was released, I didn't know. How she was taken out of the station, I didn't know. Now, I was surprised that few months back, Lenshi was on his live saying that, throwing jabs to me indirectly that we did for Prime Boy, we did for, what is it called?
Spending.
Spending. But we left the nurse behind. But he has taken the nurse matter up. And to God be glory, he has achieved that. He said it to all the people on his life on that day that the nurse has been bailed. He has taken charge of that. The nurse is in the hospital. He has spoken to the father of the nurse. Everybody that supported him, he thanked them. And he said that when it is the right time for the nurse to come out and talk, the nurse will come out. That people should not be worried. That all the people that are doing one-sided support for other people, indirectly talking to me that and Arifa and some of us, that we left the nurse behind, that he was trying to say shame on all of us, that the nurse is now being taken care of. He was saying it indirectly that the nurse is being taken care of. Now, the same Lenshi took the nurse father to Papariano's page to talk. Now the same Lenshi is now sending fake picture of the nurse around. Ṣé Lenshi fẹ́ change the nurse mọ́ wa lọ́wọ́ ni? Ṣé Lenshi fẹ́ present another fake nurse ni? Ṣé Lenshi fẹ́ ká máa rò wípé it was one nurse that we have, it was another nurse that he has gone to bail? Why is Lenshi confusing us? What exactly is the issue? What is happening? I think Lenshi needs a lot to do in giving us information that we need as far as the nurse is concerned.
All right.
I am asking the same question that the whole world is asking. Lenshin too saw, listen, no, Lenshin said, Westo and some other hosts are lying that Prime Boy was released the day we announced it. That before that day, Prime Boy has been released Far, far, far back. He said, we are lying that Spending was still in the cell. He said that Spending has been released long, long, long ago, that he has all his information and beating his chest. And he said he got to know all of these things through the nurse that he bailed, that the nurse gave details that wọ́n ti fi Prime Boy lẹ̀ tipẹ́, wọ́n ti fi Lẹ́ṣin lẹ̀ tipẹ́, wọ́n ti fi Spending lẹ̀ tipẹ́, wọ́n fi òun nìkan sílẹ̀. Lẹ́ṣin wá sọ wípé òun take matter nurse up by bringing the nurse out of the cell. And the nurse is in safe hand, the nurse is fine, is under medical attention, is getting attention, blah, blah, blah. Then why today Lenshin is now saying that they should go and ask people that doesn't know anything about the nurse, they should go and ask them about the nurse? The same Lenshin
Okay, wait. Tó bá ti ṣe tán kó sọ bí.
Hold on, hold on. Finally, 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 finally. The same Lenshi has said it before that the issue of the nurse is so sensitive that the nurse is going to be vindicated very soon. And the same Lenshi has dragged Prime Boy, called Prime Boy all sort of name. He was celebrating Prime Boy when Prime Boy was rearrested. Now Lenshin is trying to get close to Prime Boy, calling Prime Boy a superstar. And the same Lenshin that bailed the nurse cannot provide the nurse, now trying to ask Westo to provide the nurse. Westo has no issue if I have the information of the nurse. It is a content for me. I will come to my platform and do a show for on that.
Bó ṣe ti yá yọra ẹ̀ ni kò máa yọra ẹ̀. Wọ́n ti fẹ́ dẹrù lẹ̀.
I will do a show. I will do a show if I have information on the nurse.
Okay, York fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
I will do a show. It's a content.
Of course. Oya.
Our legal team, Baba Mohbad, the legal team of Baba Mohbad got in touch with me. They get in touch with me and they asked me.
Listen to York. Listen to York.
I will listen to York. I want to learn. The legal team got in touch with me and they said, Westo, they have been trying effort to reach the nurse.
All right.
Even if it is a number, phone number, they will not mind because they need to talk to the nurse. I told them to give me time. Let me do research and I'll get back to them. And I did my research. I did my finding. I said, well, I remember when I got to Panti, there was a time I tried to got his number. I got her number. Through my PA, I was able to recover that number. And I sent to them. And they said, ah, Westo, after 2 days, they got to me that Westo, the information I gave them is useful. And they thanked me that they have been talking to the nurse. They have gotten the nurse lawyer. They have been talking time. They have agreed that the nurse will come to coroner inquest. And I asked them, is there any other thing you want? They said, for now, we are fine. If we need more information, we will ask you. And I said, no problem. They said, thank you. Well done. God bless you. Keep it up. That is all. Who made the nurse? I don't know. How the nurse got out of Panti, I don't know. What is the nurse picture? Where is the nurse picture? I don't know.
Oh, yeah.
So who built the nurse? I only try my best to give them information they need due to my first, yeah, like my interaction with him in Panti, with her in Panti, sorry.
Oya,
That is all. Thank you. I don't know anything.
Oya, listen to York Daddy.
No, nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ pé ìgbà bí ìgbà tí Westo wà ní university àbí ìgbà tó wà ní school, tó bá ti béèrè pé what is mass communication, wọ́n máa kọ́ tí pépà máa kún ni. Ọ̀rọ̀ kékeré la bí ẹ léèrè, ẹjọ́ tó rò kalẹ̀ ti pọ̀ jù, bọ̀dá máa lọ. Ó ṣe ẹni tá a fẹ́ kó clarify gan báyìí, ó ti já dànù.
Ẹni tó
Bọ́lá Láti, thank you so much. Èmi àti Arífá à ń ṣe interaction lọ́wọ́.
Mo rí, à ń rí yín, à ń rí yín.
Wọ́n ṣe pè mí ni mo wá wò pé I need to attend to you. So ladies and gentlemen, I know nothing about the nurse.
All right. Nǹkan tí mo fẹ́ kó clear
nìyẹn. Go for psych check. Ẹ jẹ́ kán lọ ṣe psych psych mental check fún
Wọ́n ti fẹ́ wọ́n ti Wọ́n ti ń sọ káàkiri, mo ṣe sáré pé ẹ̀.
Ọpọlọ ẹ̀ wo.
Wọ́n ti fẹ́ dẹrù
Ọ̀dọ̀bọ̀dọ̀dẹ̀ ni wọ́n.
Wọ́n ti fẹ́ dẹrù lẹ lórí, mo wò pé ah, ẹ fẹ́ dẹrù láàbúrò mi lórí bí ìkọlẹ̀ tí máa dẹrù lé lórí. Ẹ lọ, ẹ̀yin lẹ́lẹ́rù yín, kẹ́yà agbẹ́rù yín fúnra yín, ẹ kẹ́ wá nọ́ọ̀sì bọ́ta fún wa.
Kọ́ lọ gbé o.
Ó ṣe jàre.
Nọ́ọ̀sì jáde o. Yes sir.
All right, bye.
Thank you.
Bye.
Ṣe rí ẹ, Westo, thank you very much. Westo, ṣeun fún clarification yẹn, adúpẹ́. Then ṣe rí kíní kan mo fẹ́ ká mọ̀, gbogbo ohun tá à ń drag yìí, ó worth ká drag Lenchi. In fact, Mi ò ní kí anybody ó mọ̀ drag Lenchi because ó deserve ẹ̀.
Perry ti bọ́lẹ̀ ni.
Téèyàn bá ti ń lẹ́nu méjì, tó ń sọ báyìí, tó ń lọ síwájú, tó ń lọ sẹ́yìn, nígbà míì náà, kò sẹ́ni tó bá mọ òótọ́ ọ̀rọ̀ tó bá ń sọ. So Èmi ò believe pé nǹkan tí Lenchi ṣe láàrin yẹn ó dáa, is totally wrong, but mo gbọ́ statement kan lẹ́nu ẹ̀ lọ́dọ̀ Paparano.
Ṣé rí i pé Ọlọ́run, èèyàn méjì ló ti attack Westo lórí platform yìí ni mo ṣe sáré pé o, if not.
Bẹ́ẹ̀ni, ṣe rí statement tí mo gbọ́ lẹ́nu ẹ̀, mo jẹ́ òun mo fi realize pé ó possibility, mi ò sí ń bẹ̀ o, possibility ni mo pe, ẹ má get me wrong o, possibility wà kó jẹ́ pé Lenchi wọ́n scam ẹ̀ ni. But scamming tí mo mean ni pé, ẹ má twist ọ̀rọ̀ mi o. Scamming tí mo mean ni pé, ṣe rí ní justice for Mohbad, oríṣiríṣi èèyàn ló wà ń bẹ, gbogbo àríwá kan náà. Ẹlòmíì ó ń wá personal glory, nǹkan tó ẹlòmíì ń wá nìyẹn. Ẹlòmíì ń wá fame pé àkànṣe àní pé mi mo ṣe báyìí, mi mo ṣe báyìí, mi mo ṣe báyìí. So kí n cut àárín yẹn short.
Yẹ kẹ short ẹjọ kí lè attend sáwọn tó ṣẹ wọlé.
Yeah, mi ò fẹ́ kí ká wá fi gbogbo time wa ká wá fi pé Lenchi, Lenchi, Lenchi la fẹ́ máa fi focus. Ẹ jẹ́ ká drag ẹ̀. Ó bá jẹ́ one week la fẹ́ fi drag Lenchi, ó jẹ́
Ká gbàpò tí ká jókòó tì, a máa drag Lenchi o. Ah, Lenchi.
Ẹ drag ẹ̀, but ìdẹ́mi fẹ́ ká ṣe ni pé dragging yẹn, ó jẹ́ kó ní limit so that.
Kí ló dé pa àti ìbẹ̀rẹ̀ ní kó limit? Ẹ tẹ́ àṣìjà bẹ̀rẹ̀ náà.
Òun náà mò ń sọ yìí.
Because we have just 6 days péré la ní tó.
No.
Àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ ọjọ́, ẹ fẹ́ ọ̀rọ̀, ẹ má spoke person fún Lenchi. Ah.
No, mo tí mò ń sọ náà ni pé tó bá yẹ pé òkè one week kí la fẹ́ fi.
Kò bá jẹ́ one week kọ́, ẹ má worry, ẹ má worry.
No, tí mo fẹ́ fà yọ, ẹ try láti get.
Ẹ jẹ́ kí mummy Mohbad sọ̀rọ̀.
Mr. Tos, ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀.
Ẹ bá mute ṣẹjọ.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo kí gbogbo ilé o, ẹ̀gbọ́n láti ṣe wà.
Ó wà pàjáre, sister mi.
Comment section panelists, I greet everybody. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ká bòpò lọ lé olóró. Lenchi, anti justice ní Lenchi, anti justice ní Lenchi láti day one. Èmi ń lọ sórí program ẹ̀bọ̀, wọ́n máa ń gbàbẹ̀ kọjá. Kò sí ọjọ́ tó sọ̀rọ̀ tí kò kick against bàbá àti Prime Boy. Anti justice. Mo fẹ́ káwọn èèyàn kan save mental health wọn. Ẹ má lọ sọ́dọ̀ Lenchi. Mo ti ẹ̀gbọ́n tán ló ti change orúkọ báyìí. Ó dìgbà tó bá gòkè ká tó gbóhùn ẹ̀, bóyá òun ni àbóhùn kọ́. So ẹ jẹ́ ká wà extra careful. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n dìídì plant wọn sáàrin wa ni. Àwa rí wọn níwájú wípé wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ o. Ara wọn ni Lenchi o. Ní alá ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí, ṣé ẹ rántí ọmọ tó ń pè ní Peculiar? Lenchi ló ba life ọmọ yẹn jẹ́ o. Ẹ ẹ̀rọ ọmọ yẹn, ọmọ yẹn ò get life ẹ̀ mọ́ ń sìn. Ọmọ tó sì jáde níjẹta, ó ń sọ wípé Mohbad ò kú sẹ̀, irọ́ náà ń pa. Ní ọ̀rọ̀ tí wọ́n kó sí ọpọlọ orí ọmọ yẹn ni Lenchi dídì gbin igi oró Prime Boy sínú ọmọ Peculiar yìí. Tí Peculiar bá rí Prime Boy, ó lè yìnbọn pa Prime Boy. So anti justice ní Lenchi o. Ó dẹ̀ lẹ́ni, ó lẹ́ni tó ń ṣiṣẹ́ fún, ó ní ẹni tó ń ṣiṣẹ́ fún. Ẹ má yẹ ká tanra wa. Gbogbo àwọn front wall tá a rí tó dàbí pé Lenchi tó ń sá yẹn, ó ṣe protest ní London, ó ṣe protest lamẹ́ríkà, irọ́ la bá ń bẹ̀ o, irọ́ la bá ń bẹ̀ o. Àwọn mélòó ló wá sí Amẹ́ríkà wá ṣe protest o? Àwọn mélòó ló wá ṣe protest lamẹ́ríkà? Lenchi kan ra, ó kàn ra wá yọ́gẹ̀ lamẹ́ríkà ni. Ó gbé ìyàwó ẹ̀, ó gbé girlfriend ẹ̀ wá sí Amẹ́ríkà wá, ó wá ja Postina ni o.
Ó jayé orí ẹ̀ wá.
Àwọn plain people tó yẹ pé wọ́n ń jà fún justice, wọn ò really mọ̀, wọn ò mọ̀ wọn. Àwọn kan jáde pé àwọn wá fún protest. Lẹ́sìn wá gbádùn ara ẹ̀, wá dóbò lamẹ́ríkà ni. Ó dẹ̀ padà pẹ̀lú òbò ẹ̀. Òbò ẹ̀ náà ló ń ti káàkiri lórí platform. So ẹ má jẹ́ ká gbé, ẹ má jẹ́ ká tiẹ̀ ṣe kí lórúkọ. He's a yahoo boy. Thank you. Ọmọ ọ̀rọ̀ tẹ́ ẹ lò yẹn, ó wà pa. Yahoo ni o. Ó mọ bó ṣe ń gbá wọn tó ń gbowó tó fi ń lọ o. Ó lọ Nàìjíríà, information wo ló lọ wá ní Nàìjíríà?
Wọ́n plant ẹ̀ sáàárín wa láti wá máa gbọ́ information wa ni o. Ẹ má jẹ́ ká tanra wa sà. Mental health àwọn èèyàn, ó wà very important ní stage tá a dé yìí.
Èmi ò tiẹ̀ gbádùn, mi ò gbádùn mọ́, èmi ò gbádùn mọ́.
Láti oṣù 6
Ó ti sú mi.
Tá a bá dìde lórí bẹ́ẹ̀dì wa, mo wà lórí bẹ́ẹ̀dì báyìí sìn á níbòmí ta fẹ́ lọ jórí TikTok lọ. Àti gbọ́ táwọn ọmọ wa ń lé ìgbà míì, time ti kọjá gan láti time tó yẹ ká pè wọ́n lórí fóònù, á pè wọ́n mọ́ wọn lórí ọ̀rọ̀ justice.
Ẹ irú gan, ẹ ti èèyàn ti lose attention fáwọn ọmọ yẹn gan béèyàn ṣe ń.
Bẹ́ẹ̀ ni, ṣó wá yẹ kéèyàn wọn, ṣó wá yẹ káwọn èèyàn kan wá tí wọ́n máa kó tí wọ́n máa mú wa kó máa bóbò wa? Oríṣiríṣi nǹkan ló wà lórí justice for Mohbad yìí o. Àwọn tó jẹ́ pé òbò náà bá wá wà ń bẹ̀ o, àwọn tó jẹ́ pé okó náà bá wá wà ń bẹ̀ o, àwọn tó dẹ̀ bá justice gidi wá wà ń bẹ̀ o. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́sì àti justice ni bọ̀bọ̀ yìí.
Yẹn mo dira dání pé tí mi bá béèyàn ń bẹ̀, èmi nìkan máa kọ́ síwájú, máa kọ́ sẹ́yìn, máa ṣèwọ̀nba tí mo lè ṣe. Bọ́ mo bá wọn ń bẹ̀, wọ́n kàn dúró. Mo kó pálí dání, mo kó pẹ́ẹ̀nì dání, mo bẹ̀rẹ̀ sí ní kọ́. So at the end of the day, nígbà tí ẹni yẹn máa wá yọ bá mi, tó wá ń bá wa sọ̀rọ̀, even mo rántí nǹkan kan sìn yín, mo sọ wípé ibi tí màá yẹn ti ń bá wa sọ̀rọ̀ pé mo record ẹ̀. Lẹ́yìn wá sọ fún mi pé náà kí n má gbé jáde o, kíní kankankan. Ah, mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀? Lẹ́tà dà? Mọ́ráyọ̀ dà? Wọ́n wá ní kì í ṣe Mọ́ráyọ̀, pé lẹ́ńṣì ló ṣe kínní dẹ́. Lẹ́tà dà? Mo wá bí ìgbà tó di bí ìjọ́ mélòó lẹ́yìn yẹn, ó ní ẹsẹ̀kẹsẹ̀ lọ́wọ́n ti kọ́ tán, ti hand ẹ̀ over.
Arafat.
Ah, mo wá wò ó pé ṣé o plan kínní ìkó tó ṣe ni? Ibi tẹ́ fẹ́ lọ, ń tẹ́ fẹ́ ṣe, ń tẹ́ fẹ́ ẹ láti kọ́ náà, so that a lè rí nǹkan mú fún wọn lọ́ọ̀ pé ń ta mú wá, ń ta bá wà rèé o. Wọ́n á dẹ̀ bá wa sọ̀rọ̀, á dẹ̀ yẹ́yìn padà, message ti dọ́dọ̀ wọn ta fẹ́. What is all this? But thank God wípé a ti sọ pé àṣírí gbogbo ẹni tí ó bá ṣe kébékébé, àṣírí wọn máa máa tú ni o. Àṣírí wọn máa máa tú, kò ní bò, wọn ò ní ríbi sá sí. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé mọ́ mi wá. Ẹ bá tún fẹ́ sọ̀rọ̀, ẹ lè send request wọlé again.
Òbúrò, ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi sókè kí má.
Mr. Lati, Ẹ má bínú mà, ẹ má bínú.
Ẹ àní gbé.
Ọ̀rọ̀ tí mọ́mì yẹn sọ ni, ṣé ẹ rí lẹ́tà tí Lẹ́ǹtì kọ yẹn? Ṣá a mọ nǹkan tí Lẹ́ǹtì kọ sínú lẹ́tà? Nítorí ó ń fọ́nbù wèrè ní embassy lọ́jọ́ yẹn, níwájú Nàìjíríà embassy. Lẹ́tà rèé, àṣírí gbogbo yín, gbogbo nǹkan tó pa Mohbad ó wà nù lẹ́tà yìí. Kí la mọ̀? Lẹ́ǹṣì Gucci ló ń sanwó fún Lẹ́ǹṣì. Wà nù lẹ́tà yìí, kí la mọ̀?
Ẹ ṣe ń sọ̀rọ̀, ẹ ti ń fàjà o, ẹ ti ń fàjà o, mọ́mi Mohbad.
Okay.
Ẹ ti ń fàjà, ẹ má ti fàjà. Ọmọ ọlọ́pẹ́, ọmọ ọlọ́pẹ́.
Mo ń fọ yẹn ká mo wá ti ṣẹ́ ni mo bọ̀dá láti ẹ kú ètò.
Àwa ni ẹ mà ṣe wà.
Má bínú o. Ó lọ́rọ̀ tí mo fẹ́ sọ fún àbí tó padà sẹ́nu iṣẹ́, bọ̀dá láti.
Perry.
Ṣé rí, èmi ti lálàá o, èmi ti lálàá.
Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o. Ẹ ti lálàá.
Àlá mi dẹ̀ máa ń ṣẹ o, bọ̀dá láti. Àlá mi máa ń ṣẹ, mò ń sọ fún gbogbo èèyàn báyìí o. Mo ti lálàá pé Wùmí wà lára àwọn tó ṣekú pa ọkọ ẹ̀. Ṣó ti yé yín? Ẹ má jẹ́ ká làágùn jìnnà lórí ọ̀rọ̀ yìí mọ́. Kán lọ mú Wùmí, kán rọra lọ mú.
Òun náà là á mú látàárọ̀, òun náà là á mú látijọ́ ọjọ́ yìí, wọn ò bá wọn help wa ni.
Kán lọ mú, kán rọra mú lọ sẹ́ẹ̀ kó jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣó ti yé yín báyẹn? Number two, ṣe rí woman kan, ó lóun olórí mi mọ bí mi mọ ẹni tó fi jẹ olórí ní láàfin. Ó lóun olórí. Mo try láti wọlé sí program ẹ̀ lánàá, orí ẹlẹ́dàá màmá yẹn yọ tí ò gbé mi wọlé. Àwọn kan wà nínú ayé yìí tó yẹ pé ọpọlọ wọn ti yòrò. Àgbàyà ni woman yẹn, àgbàyà. Tó bá wà lórí program kan máa gbọ́ mi, àgbàyà ni wọ́n. Ọlọ́run yọ wọ́n tó yẹ pé ẹlẹ́dàá àwọn ọmọ wọn yọ wọ́n tán gbé mi wọlé lánàá. Kí àgbàlagbà kó wà kó má ní ọpọlọ. Ẹ wá ní ẹni tó ń sọ pé màmá Wùmí, ìyá Mohbad, pé kò right, wọ́n wá bẹ̀rẹ̀ sí í gbẹ́ni yẹn ṣépè. Ẹjọ́ tó rọ Ọlọ́run, ta ni òjìyà ń lé ọkọ rí? Ta ló máa sọ pé látijọ́ tóun ti wà ń lé ọkọ òun òjìyà rí? Ní ó ní òun olórí bọ́lá, ta ló fi jọba? Ta ló fi jọ olórí? Ta ló ọkọ ta, ìyàwó ta ni láàfin? Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Mo comment, ó block mi. Èmi ò mẹ́ni tó fi woman yẹn jẹ olórí láàfin o, tí ò lọ́pọlọ, torí èèyàn míì wà tó yẹ pé ọpọlọ wọn ti yòrò, wọn ò gbọ́n mọ́. Wọ́n ti fọpọlọ wọn, ojoojúmọ́ ayé ló fi ń wà lórí social media. Kò níṣẹ́ ní woman yẹn, kò níṣẹ́. Tó bá yẹ pé ó níṣẹ́ ni, ò ní lè bí ọmọ bíbí inú ẹ̀ fún 9 months, kó gbóyún síkù, kó wá sọ pé ó fi ọmọ yẹn lẹ̀. Ṣebí èmi wà, èmi ti gbélé ọkọ rí náà, èmi náà ṣàgbélé ọkọ rí. Ìgbà tẹ́mi jìyà nílé ọkọ, kò sẹ́ni, kò sí gbogbo èèyàn tó bímọ sílé ọkọ láyè tó máa sọ pé ìgbà tó òun wà lé ọkọ láti àárọ̀ dálẹ́, ìgbádùn lòún gbá. Kẹ́ni náà kó bọ́ síta, kó fọwọ́ sàyà sọ pé àtijọ́ tóun ti má rí o, ìgbádùn lòún gbá, òun ò jìyà rí, àbí òun ní challenge kan rí nílé ọkọ. Bí bàbá ọkọ ò ní ọ lára, ìyá ọkọ á ní ẹ lára. Is it compulsory say o must káwọn ọmọ ẹ lẹ̀? O káwọn ọmọ lẹ̀ tán, o wá o ṣòṣì lọ, torí òṣì la máa pè nǹkan tí ìyá Wùmí ṣe lọ. Ó ṣòṣì lọ ni, sorry to say, torí àgbàlagbà ni wọ́n, wọ́n ṣòṣì lọ. Ẹ wá ń sọ pé ẹni bá sọ pé ìyá Wùmí ó kọ́ mọ́ lẹ̀, kọ́ náà jẹ́ kó náà kó rí irú nǹkan tó rí. Tani ò kọ́ mọ́? Èmi ìgbà tèmi jìyà ńlé ọkọ tèmi, èmi káwọn ọmọ mi dání di bí mo ṣe bá yín sọ̀rọ̀. Èmi ò sílé ọkọ, àwọn ọmọ mi wà lẹ́kàkà mi. Tó bá ní nǹkan tó ṣe wọ́n, máa mọ̀ pé yes, true mi ni. Ọkùnrin báwo ni ó má yẹ tiẹ̀ tún try, ó dúró ti àwọn ọmọ yẹn, ó tọ́jú àwọn ọmọ yẹn. Ẹ wá gbé program orí burúkú sílẹ̀ gbà tó yẹ pé wọn ò níṣẹ́, arúgbó ara wọn tó yẹ kán fi lọ sóko, kán lọ máa kọ ebè, kán lọ máa kọ ebè lóko. Oko ló fit màmá yẹn, kó gboko lọ, kó lọ kọ ebè lóko, torí kò níṣẹ́. Tó bá yẹ pé ó níṣẹ́ ni, á mọ̀ pé kò òun ò wọ́ọ̀tì ẹni tó wà lórí program láàárọ̀ dalẹ́. Wọ́n á sọ pé ẹ pẹpẹ sí o, nǹkan tí ìyá Wùmí ṣe ó right bó ṣe kọ́ mọ́lẹ̀. Sáré ò jìyà rí nílé ọkọ, kó bá ọ̀tà kó wá sọ pé ẹ èmi o, mi ò jìyà rí. Ìjọ mo ti wà nílé ọkọ, ìgbádùn mò ń gbá. Ṣọ́rọ̀ ló ń sọ lẹ́nu, ṣọ́rọ̀ ni ìyá olórí yẹn mò ń bá wí o. Mi tẹ olórí, ó lóun olórí mi mọ ẹni tó fẹ́ sílé ọba. Very useless woman, old woman for nothing.
Madam Ọlọ́pẹ́.
Tua macchina.
Ọmọ Ọlọ́pẹ́, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu.
Mò ń gbọ́ yín.
Ṣe rí àwọn kan wà tó jẹ́ wípé a máa ń ròyìn pé ó yẹ ká bá wọn níbi tá a máa ti ń bá wọn, ojú máa ń tì wá. Olórí àṣírí lẹ̀ ń sọ̀rọ̀. Olórí àṣírí lẹ̀ ń dárúkọ. Olórí àṣírí, èèyàn tí àwọn èèyàn fún ní respect lórí TikTok yìí ni kó tó tiẹ̀ tó di ọ̀rọ̀ justice for Mohbad. She is an educationalist and a philanthropist ṣá, kí ni màá pè? But ó disappoint, ó já ọwọ́ mi bọ́lẹ̀. Especially mo lọ sórí fídíò ẹ̀ tó ṣe, I comment, mo mọ̀ pé kò dá mi lóhùn because kò expect comment tí màá kọ síbẹ̀. And Mommy Grace náà, thank God for Mommy Grace, wọ́n ṣe fídíò jáde fún. Nígbà tí wọ́n bá ti lè ra anybody, conscience wa ni, conscience oníkálukú, ó ní bá ṣe lè ta conscience wa. I don't expect her anyway. Mo rí fídíò ẹ̀ lórí Gistlover. Gbogbo àwọn tó máa ń bá ṣe fídíò, tí mo máa ń bá ṣe live tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo wọn ló wà lórí ẹ̀. I was so disappointed in them, and mo tún wá rí i pé kò ń ṣe problem wọn because wọ́n ti ta irọ́ fún wọn lórí Instagram. Wùnmí àti ẹ̀gbọ́n ẹ̀ àtàwọn family.
Ọ̀ tẹ́wọ́ fún wọn, wọ́n ti rà wọ́n, wọ́n fún wọn lówó ni. Ọ̀ tẹ́wọ́ fún, olè ni wọ́n. Èmi kọ́ mẹ́sàn-án sórí pépà rẹ̀. Olè ni.
Èèyàn ìwọ tó bá jẹ́ abiyamọ tó ń ṣe bí àgbàyà, olórí burúkú ni, abiyamọ dẹ̀ ló ń
Olè lórí burúkú èèyàn ni.
Ẹni sùúrù yà, ẹni sùúrù, ẹni sùúrù yà.
pera ẹ̀.
Mo understand nǹkan tí mò ń sọ. Wọ́n ti ta irọ́ fún wọn kó tó di pé wọ́n ra ìwọ̀n, kó tó di pé wọ́n rà wọ́n. I saw Karimo on her platform. Mo rí Karimo lórí platform olórí àṣírí when they were talking, but ojú gbà mí tì fún ìyá yẹn because what we do, and mo dúró dè wọ́n nígbà tí ọwọ́ bá ti tẹ̀ wọ́n mi tán, then I will now have time for her. I commented on her video. Tí wọn bá rà, kò ní ṣe nǹkan tó ṣe yẹn. Tí wọ́n bá wà lórí òótọ́, Karimo ni máa bẹ́ kiri from one platform to another. So olórí àṣírí àti Kadija, thank you ma. Kadija, àwọn méjì five and six ni wọn, so they were together.
Perry. Perry.
Mo wá rí fídíò wọn lórí ẹ mọ̀ pé fídíò ìbànújẹ́ eléyìí tó bá ti support Wùnmí, òun lẹ máa rí lọ́dọ̀ Gistlover.
Perry.
Mo rí lọ́dọ̀ Gistlover, mo wá wò wọ́n báyìí pé, ah ah, olórí àṣírí táwọn èèyàn respect lórí TikTok.
Àǹtí Nikki.
Perry.
Olórí burúkú àṣírí ló ń jẹ́, kò ń ṣe olórí àṣírí.
Perry.
Orí ìyá yẹn ti dàrú. Wèrè tó máa jókòó tó máa sọ pé òun sọ̀rọ̀ àwọn bipolar, àwọn kìnnìkan kìnnìkan, àwọn kan sọ pé àwọn libido wọn high, ó wá jẹ́ ìwọ yìí ló wá support olóṣó. Olórí burúkú àṣírí, orí ẹ̀ ti dàrú.
Ó tiẹ̀ disappoint mi gidi gan, ó disappoint àwọn womanhood, ó disappoint wa, but I don't want to blame them. Ẹlòmíì tó bá ti fi owó kékeré, tó bá ti fi tọ́ wọn lẹ́nu, they will misbehave. Ṣebí lára àwọn tá a jọ ń jà fún justice yìí, ṣáàrà àwọn tí Gùṣì ti rán sí ni pé kó jẹ́ káwọn settle scores, kó má sọ̀rọ̀ mọ́. So àwọn náà tọ́ ní kó name price wọn, they will name their price and start saying jargons. Wọn ò dẹ̀ mọ̀ pé wọ́n ti ń jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ ọmọjọ́ nìyẹn, because ìwọ tó bá wà nídìí ìbànújẹ́, nídìí ìbàjẹ́, ìbàjẹ́ yẹn máa kàn wọ́n náà. Ìkan nínú àwọn anti-justice yìí, ó wá sórí fídíò mi, ó comment, mo dẹ̀ fún lésì ẹ̀ para. Mo máa rí tó ti send message sí mi ní message request. Ó wá introduce ara rẹ̀, mo ní àwèrè akọ àwọn ọkọ àwọn tí Wùnmí rè, ó rẹ́rìn. At the end of the day, we have interaction. Mo ní sọ tòótọ́ ní ọkàn ẹ, gẹ́gẹ́ bí ọkàn ẹ, sọ tòótọ́, ṣé Wùnmí ò wà guilty? Ìwọ jẹ́wọ́ fún mi, sọ tòótọ́ lórí comment lódò èmi àti ẹ̀ta jọ ń sọ̀rọ̀. This guy repented. He knows. They all know what is going on. They are just pretending. So why ta ṣe máa rí nǹkan gidi sílẹ̀ tá a máa lọ follow nǹkan tí ò dáa? They know. Ìwọ tó bá ta conscience, ó ti ta ọjọ́ ọ̀la àwọn ọmọ ẹ̀ náà, because Mohbad, bàbá Mohbad ló dé bá lẹ́ni, ó máa dé bá family èèyàn kan tó máa kàn ẹ́ bí iṣan. Ẹ jẹ́ kí n dá kẹ́kẹ́ lómi sọ̀rọ̀.
Àǹtí Nikki, ẹ ṣé gan. Ṣé ti rí olórí àṣírí? Ó ti gbowó ni. Kàrímọ́ ti lọ fún lówó ni. Òun ló jẹ́ kó máa jẹ́ epo sáyà. Bí ìgbà tó ń jẹ ẹ̀bà, tó ń ẹ̀bà àti ilá, ẹnu wọn wá ń yọ̀ wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀. I like this one to the extent that pé mo máa ń bá repost àwọn kinní ẹ̀ ní orí Facebook, everything. Wọ́n á rí wọn tí wọ́n wá jókòó tán fẹ̀yìntì tán náà wọ́n ń sọ̀rọ̀. Ẹ wá ń bọ́mọ ní yín, ẹ̀ ń bá jagun. Ẹ̀yin ti gbàgbé, àwọn dẹ̀ ti gbàgbé pé àwọn bímọ sílé, wọ́n dẹ̀ fẹ́ kọ́ ọmọ tí wọ́n ṣoríire. Níbo ló ti fẹ́ ṣoríire? Ara nǹkan táwọn ń ṣe yìí, òun lọmọ náà máa dé bá. Ìkan irú èèyàn táwọn jẹ́ lọmọkùnrin wọn ló máa fẹ́. Irú èèyàn tí Wùmí náà jẹ́ lọmọkùnrin wọn máa fẹ́. Gbogbo nǹkan tó ní kálukú bá mọ̀ ṣe kó máa ṣe é sìn. Ṣé bá ń béèrè fún nǹkan tó pa ìmọ́lẹ̀? Wọ́n sọ pé àwọn jókòó, àwọn fẹ́ máa sọ̀rọ̀, àwọn àti woman kan báyìí, gbogbo wọn, mo rí gbogbo wọn, àwọn obìnrin, kò sí kankan nu wọn tó wà ní ọkọ, kò sí kankan nu wọn báyìí tó jókòó sílé ọkọ. Ẹ jókòó sínú pálọ̀ lórí burúkú, orí iṣẹ́ àwọn ibẹ̀lẹ̀ tí máa rí àwọn obìnrin tó ń ṣèdí bálàbòlò ṣe gbogbo ẹ̀. At the end of the day, they are nothing. Ọ̀nà wọn bá àwọn ń gbèjà Wùmí, ẹ̀ ń gbèjà Wùmí. Wùmí fún ara ẹ ti jẹ́ ká mọ̀ yín pé ọmọ àlè ló ń gbé dání. Ó ti jẹ́ ká mọ̀. Kàrímọ́ ẹlẹ́nu pẹlẹbẹ, ẹlẹ́nu pẹlẹbẹ bíi kíní tí wọn ò jó. Ìgbà tó yẹ páńkáṣíp tó yẹ kán fi jó màmá wọn ò dúró jó lẹ́nu tí wọn ò jó ẹnu ẹ̀ yẹn náà gbàbẹ̀ ló ń sọ̀rọ̀ oríṣiríṣi. But notwithstanding, we are still coming back to them later. But lẹ́sìn ibi ó bá gbé nọ́ọ̀sì sí, because I heard you saying it in January wípé ẹ̀yin ti lọ gba nurse, ẹ̀yin lẹ gba nurse, ó mọ ibi tí nurse wà. For giving us fake picture, that means òun conspired pẹ̀lú àwọn ìkà, and we will not give you the benefit of that, that you are not part of those women anti-justice. So ibi tó bá gbé nọ́ọ̀sì sí, because I know you have a very strong voice, and that your voice, you will still use it tonight. Èmi gan mo ti ní platform tí màá fi máa drag ẹ. We will drag you to say the truth, because when they are dragging noise to the other time, you were among those people that were dragging him. You said you don't want to call his name o, but now you are dragging me everywhere. Kí ló dé tó ṣe jẹ́ pé ọwọ́ Westo láti máa bèrè orúkọ? Kí ni ìkà ní gbogbo yín? Ìkà burúkú ní gbogbo yín. Ẹ mọ the right thing, ẹ dẹ̀ máa drag ọmọ ọlọ́mọ yẹn into the mud, ẹ máa drag ẹ into the mud.
Kí ló dé náà? Lenshi, where you keep the nurse, you must tell us, or else orúkọ
Akínwùmí ò mọ nǹkan tó fẹ́ ṣe ni. Akínwùmí ò mọ nǹkan tó fẹ́ ṣe. Wọ́n ti rí wípé Westo ní ara ẹ̀ rọ̀. Òun ló ń drag láti lọ jẹ́ ká dọ̀rọ̀ ẹ lórí ẹ̀ ní ṣoríire.